Mo kí ẹ̀yin bàbá, ẹ̀yin màmá lẹ́ẹ̀kan sí gẹ́gẹ́ bí ohun tí à ń bá bọ̀. Àwọn network wa ló ṣe mọ̀nàmọ́ná, ṣùgbọ́n a dúpẹ́ pé a tún ti padà dé. Gẹ́gẹ́ bí mo ṣe ń bá ọ̀rọ̀ mi bọ̀, gbogbo ọmọ Yorùbá ni mo fẹ́ kí wọ́n yá mi létí. Gbogbo ọmọ Yorùbá ni mo fẹ́ kí wọ́n súnmọ́ bí, kí wọ́n jẹ́ kádìjọ fikùn lukùn lórí àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí, torí pé ó ṣe kókó. Tí alágbẹ̀dẹ bá ń lu irin lójú kan, mo fẹ́ kẹ́ mọ̀ wípé ó ní nǹkan tó fẹ́ mú jáde ńbẹ̀ ni. Mo dẹ̀ ń fi àsìkò yìí sọ fún gbogbo ẹni tó bá fẹ́ láti gbọ́, tó dẹ̀ bìkítà láti mọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, wípé ká máa sọ wípé kò sí ọmọdé nílẹ̀ Yorùbá mọ́, wọ́n ti gbalé wa, wọ́n ti gbọ̀nà wa. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé ẹ̀tànjẹ èṣù pátápátá ni. Mi ò ní parọ́ fún yín. Àwa ò bá ọba jà, àwa ò bá ìjòyè jà, àwa ò bá onílé jà, àwa ò bá àlejò jà o. Ṣùgbọ́n ohun táwa ń sọ ni wípé wọn ò kàn lè déédéé máa wọ oko wa, wọn ò kàn lè déédéé máa rí àwọn èèyàn wa tó ń rìn ní títì kọ́dẹ̀ déédéé máa gbé wọn. Kò ṣe nǹkan tó bójúmu. Wọn ò kàn lè déédéé máa rí àwọn bàbá wa lóko, àwọn ìyá wa lóko, àwọn ọmọ wa, àwọn àbúrò wa, àwọn ẹ̀gbọ́n wa lóko, kọ́ máa ṣá wọn mọ́bẹ̀, ìtójú obìnrin kọ́ máa bá sùn. Ẹ ò lè expect pé tó bá jẹ́ yín náà ní kínú yín dùn. Ohun táwa ń sọ ni pé àwa ò bá politician jà, àwa ò bá politician fa nǹkan kan. Láìpẹ́ láì jìnà, àwa tún máa jáde prayer kan tó jẹ́ pé àti politician, àtọba àti baálẹ̀ làwa máa gbàdúrà fún ní gbangba kedere. Tá a dẹ̀ máa fi oúnjẹ fáwọn tó jẹ́ pé wọ́n ṣaláìní, ó kéré jù bíi 500 people. Kálàáfíà ó jọba nílùú làwa wà fún o. Ṣùgbọ́n tá a bá wá rí ẹ̀dákẹ́dá tó jẹ́ pé iṣẹ́ tóun fẹ́ máa ṣe ni pé láti máa dí àwọn ọmọ Yorùbá kù, láti máa dí àwọn ọmọ ológo kù káàkiri àgbáyé, dandan ní kílẹ̀ mú yín. Bó o bá jẹ́ politician tó jẹ́ pàgbára politics tiẹ̀ tó fẹ́ máa lò ó ní pé kí ebi máa pa àwọn ènìyàn, kí wọ́n máa gapá ládùúgbò ibi tí wọ́n bá ti wà, kó ṣàjẹ́wọ̀ ni wọ́n máa pè lọ́ máa máa kì. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé irú ìwọ ẹ̀dá bẹ́ẹ̀, dandan ní kílẹ̀ bá ẹ jà. Àná sì wọ́n tún sọ wípé wọ́n tún lọ gbé àwọn ènìyàn kan tó jẹ́ èèyàn wa ní Yorùbá Nation. A ò tí ì gbọ́ ohun tó fà á, a tí ì gbọ́ ohun tó ṣe kókó ọ̀rọ̀. Ṣùgbọ́n tá à ń gbọ́ ni pé torí pé wọ́n sọ wípé wọ́n rí aṣọ Yorùbá Nation lọ́rùn wọn ló ṣe lọ gbé wọn. Ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ṣé kò máa fẹsẹ̀ méjèèjì jọra wọn? Ṣé ẹ rántí wípé kò pẹ́ kò jìnnà náà ni wọ́n lọ gbé kọ̀mándà kan ní Agége? Lèmi ṣe ń sọ wípé gbogbo ẹni tó bá jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá ní tòótọ́, àsìkò lákàntí máa fò kiri títì, lákàntí máa pariwo kọ́ la wà yìí mọ́. Ìwọ tó o bá fẹ́ ṣe Yorùbá Nation evangelism lọ́nà àlàáfíà, lọ́nà tó pọ́n nílé, lọ́nà tí òfin ní ṣe yẹ̀yẹ́, ó wà man to man, house to house, village to village. Kò dẹ̀ sí nǹkan kan tá à ń sọ ju wípé kí ni o, ilẹ̀ wa fẹ́ di òmìnira. Àsìkò ti tó. Olúwa ló ṣèlérí wípé Yorùbá máa dúró, Yorùbá ń lọ, òun ṣetán láti dá Yorùbá sílẹ̀. Èmi dẹ̀ ń sọ, mò ń tẹnumọ́ fún gbogbo ènìyàn, wọ́n fẹ́ wọ́n kọ̀. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Yorùbá máa dúró. In fact, ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ń wò bí politician lénìí, ọ̀pọ̀lọpọ̀ wọn pátá ló ń padà bọ̀ wá ṣe Yorùbá Nation. Ẹ kọ sílẹ̀. Ẹrù ò bá wa, àwa gbójú jáde. Ẹ rí pé mi nìkan kọ́ ni mo wà ń bí. Ẹ rí pé mi nìkan kọ́ ni mo wà ń bí. Ṣé ẹ rí pé mi nìkan kọ́ ni mo wà ń bí? Ṣé ẹ rí pé èmi nìkan kọ́ ni mo wà ń bí? So ọjọ́ orí kọ́ la fi ń ṣe gbogbo nǹkan o. Ọjọ́ orí kọ́ la fi ń ṣe gbogbo nǹkan. Ọ̀tọ̀ ní ìmọ̀, ọ̀tọ̀ ní orí ọ̀fẹ́, ọ̀tọ̀ ní ẹ̀bùn. Bó ṣe lè ń kó lówó tó, bó ṣe lè ń kó lágbára tó, tó bá ti di kó bẹ̀rẹ̀ sí ní dalẹ̀, òun fara ní àwọn mẹ̀kúnnù, Dandan ni pé kí àwọn agbára tó wà lẹ́yìn ẹ kó bẹ̀rẹ̀ sí ní kọ̀yìn sí ẹ. Dandan ni pé kí àwọn ògo tó ní kó bẹ̀rẹ̀ sí ní dínkù. Ìdí tí àwa dẹ̀ fi ń pariwo fún gbogbo ọmọ Yorùbá pé kí wọ́n jí gìrì lásìkò tá a wà yìí, ìtẹ́ fi ń ké kiri, tẹ́ fi ń pariwo ẹ̀, wọ́n kó wọn, wọ́n ṣe kinní kan, wọ́n pa wọ́n, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo, ìtẹ́ fi ń ṣe yẹn, ìyẹn kọ́ ló kàn bí ó ṣe pé ká fìmọ̀ ṣọ̀kan. Mo fàsìkò yìí kí àwọn Grassroots Hunters and Farmers Welfare Initiative Committees. Mo fàsìkò yìí kí gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ẹ̀ ń tẹ̀lé wa, ẹ̀ dẹ̀ ń ṣe dáadáa fún wa láì tí ì gbé àkáǹtì wa wá sórí Facebook. Bó tiẹ̀ jẹ́ pé níbi tọ́rọ̀ dé yìí, a máa gbé àkáǹtì wa wá sí Facebook torí pé kí ni, a ní ìdìrànlọ́wọ́. A dẹ̀ ń gbọ́ wípé àwọn owó security, àwọn owó ọlọ́dẹ, ó ń káàkiri, ó ń lọ sí àwọn agbègbè kan, àmọ́ ibi tó ń lọ kò dọ̀dọ̀ tèmi o. Tó bá yẹ lẹ́yìn ọṣẹ arọ́bí, ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, aṣínà, páúdà jẹ̀dí, oògùn ẹ̀yọ́nú tèmi ń tà táwa fi ń rówó maintain ara wa. Bá a ṣe wà yìí, àwọn ògbówó Yorùbá Nation rí o. Àwọn tó ń gbà ewé lọ́gbọ́n lẹ́yìn rí yẹn, àwọn engineer, àwọn tájọ́ ń jáde, tájọ́ ń lọ káàkiri lè, àwa ò bá rí o. Àwọn tó ń gbà wọ́n mọra wọn o, a dẹ̀ bínú. Kílẹ̀ Yorùbá ṣàti lálàáfíà. Kó tó di pé mo sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí mo fẹ́ bá wa sọ lénìí, mò ń pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá wípé kẹ́ ẹ dìde lásìkò, ẹ pè mí, àwa máa jẹ́ iṣẹ́ yín bẹ́ẹ̀ ṣe ní pé ká jẹ́. Àwa ò ní divert kó lójú ọ̀nà tá a wà. Kí dẹ̀ lọ́nà tá a wà? Àkọlọ́ba àkọlùjòyè, ṣùgbọ́n kéèyàn má tọ́ wa, kéèyàn má dẹ̀ wá wa, kéèyàn má fi nǹkan tí ò ń ṣe ti wá kó má fi lọ̀ wá, kó má fi lọ̀ àwọn bàbá wa, kó má fi lọ̀ àwọn ìyá wa, kó má fi lọ̀ lágbègbè ibi tá a bá wà tí ò bá ti fẹ́ rí ìbínú àwọn alálẹ̀ àti ìbínú Elédùmarè. Security of life and properties now òun la wà fún. And lórí ọ̀rọ̀ mega rally tá à ń sọ, àwọn kan ní kí ló ń ṣẹlẹ̀, ṣé bàbá Ìgbòho jáde mọ́ ní igbá kan àwo kan? Kì í ṣe pé bàbá Ìgbòho ò ní jáde, bàbá Ìgbòho sì máa jáde, ṣùgbọ́n àwa ọmọdé kankan la máa kọ́kọ́ bẹ̀rẹ̀ movement. Ṣèbẹ́rí pé àwọn Boko Haram wọ́n ń kàkàkiri, wọ́n ń rí flag wọn mọ́lẹ̀, wọ́n ń halẹ̀, wọ́n ń dúnkokò, wọ́n dẹ̀ ní nǹkan ogun, wọ́n ní nǹkan ìjà. Àwa ò dẹ̀ torí ẹ̀ sá, a torí ẹ̀ gbórí pamọ́, a ò torí ẹ̀ sọ pé a ò ṣe mọ́, wípé kílẹ̀ Yorùbá lè di òmìnira, ká lè tẹ̀síwájú, ká lè bọ́ lọ́wọ́ amúnisìn. Ṣùgbọ́n ẹni mélòó, ẹni mélòó, ẹni mélòó gangan ló ṣe tán àti support wa? Ẹni mélòó? Ìgbà tẹ́ bá gbọ́ pé wọ́n gbé èèyàn lẹ máa máa pariwo. Ìgbà tẹ́ bá gbọ́ pé wọ́n ṣèkà fáwọn èèyàn lẹ máa máa pariwo. Support mélòó lẹ ṣe fún àwọn ọmọ ọkọ gangan, àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá? Àwọn companies wà nílẹ̀ Yorùbá, àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ wọ́n wà nílẹ̀ Yorùbá tí wọ́n ní di security, tí wọ́n ní di support wa, táwa dẹ̀ lè ṣe fún wọn, táwọn náà bá ready àti ṣe tiwọn fún wa. Àwọn ẹbí wa tí wọn ò lè lọ sóko, kì í ṣe wípé bóyá pé wọ́n yọ̀lẹ̀, torí àwọn tó ń halẹ̀, tó ń dún màhuru màhuru mọ́ wọn lọ́nà oko, òun làwa fi dìde. Àìmọye àwọn èèyàn wa tó yẹ pé tó bá lọ lóyìnbó, tó bá dé, ṣe lọ́ máa gbé wọn lọ airport, lọ́ ti máa gbé lòmíì. The worst part tó wá ní wípé nínú Yorùbá Nation yẹn, wọ́n tún wá ní àwọn tó tún wá jẹ́ pé kí ni, wọ́n ní àwọn mysteries láàárín wa, táwọn náà wọṣọ Yorùbá Nation, táwọn náà ní group Yorùbá Nation, táwọn náà ń pera wọn ní Yorùbá Nation, táwọn náà ń pera wọn ní coordinator, tó jẹ́ pé ṣe ni wọ́n wá ba nǹkan jẹ́. La fi sọ wípé Yorùbá fẹ́ dá dúró, a fẹ́ mọ́ra wa. La fi sọ wípé a fẹ́ pe gbogbo coordinator tó ní í ṣe pẹ̀lú Yorùbá Nation, a fẹ́ pe gbogbo, a fẹ́ rójú ara wa. Aláwọn kan tún wà tó jẹ́ wípé wọ́n tún máa búra, tó bá dẹ̀ ti búra tó wọ́n á tún lọ rí, torí pé wọ́n fẹ́ ṣiṣẹ́ ìkà àti iṣẹ́ owó tí wọ́n gbà. Gbogbo nǹkan wọ̀nyí làwa fẹ́ sọ wípé lásìkò kó tó di wípé ó kọjá àyè, a tètè wá àsìkò láti yanjú ẹ̀. Lénìí, mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ jù, mo fẹ́ kí Ewédọ́gbọ́n bá wa sọ̀rọ̀ díẹ̀, torí pé à ń gbọ́ wípé ẹ̀rù ń bà àwọn bàbá, ẹ̀rù ń bà àwọn ìyá. Ẹnìkan tiẹ̀ sọ wípé kò sí ọmọdé mọ́ nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Òótọ́ ni pé àwọn ọ̀tá wọ́n pọ̀, ṣùgbọ́n Ọlọ́run ju ọ̀tá lọ.
Mo dẹ̀ ń fi àsìkò yìí rọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti lọ kọ́lé, tẹ́ ẹ ti lọ ṣoríṣiríṣi sàbújá, ẹ wá invest sílẹ̀ Yorùbá. Àwa ti dúró, a ti gbà fọlọ́run. Tá a bá wà, a wà. Tá a bá tún wà, a tún máa máa wà lórí ọ̀fẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan. Mo dẹ̀ fẹ́ kí ìdí tí mo fi ń pariwo pé a gbọ́dọ̀ gbàdúrà yìí, kó tó di pé mo pe Ewédọ́gbọ́n àti ọ̀rẹ́ mi, brother wa ẹni máa kúre, kó tó di pé mo pè wọ́n wọlé kó tó wá sọ̀rọ̀, mo fẹ́ ká mọ kinní kan lénìí nínú iṣẹ́ àwọn àgbààgbà tá a bá rìn, nínú àwọn àgbààgbà tá a tẹ̀lé. Wọ́n ṣe kinní kan, wọ́n dẹ̀ fi ń bá àwọn Yorùbá Nation agitators jà, tí mi ò fẹ́ kó gbérí mọ́ láàrin wa, tí mo fẹ́ ká paná ẹ̀ ní kíákíá, ká ṣera wa lọ́kan. Àwọn pípì tí ń wọlé kọjá bá ti lérò, a dẹ̀ gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ tó tọ́. Tèmi dájú lágbájá lọ títẹ́ lágbájá ò dá, ẹ jẹ́ ká kọ́kọ́ stop yẹn. Gbogbo èèyàn ò lè dìde tẹ̀lé wa lẹ́ẹ̀kan ṣo, àwọn kan ló máa kọ́kọ́ dìde. Kínní èké ti pọ̀ jù. Ṣùgbọ́n nígbà táwọn tó bá jẹ́ ọmọ ọkọ gidi gángan bá kọ́kọ́ dìde, àwọn tó jẹ́ original náà á join ni. Kí ni mo sọ wípé àwọn àgbààgbà kọ́ mi tí wọ́n máa ń ṣe, tí mo rí tó ń ṣe? Wọ́n fi kíní, wọ́n fi ń da odidi company, wọ́n fi ń dàrú. Wọ́n fi iṣẹ́ tí mò ń sọ yìí, wọ́n fi ń da odidi ìlú, wọ́n fi ń dàrú. Iṣẹ́ tí mò ń sọ yìí, wọ́n fi ń da odidi ilé, wọ́n fi ń dàrú. Iṣẹ́ tí mò ń sọ yìí, wọ́n fi ń da àárín ọkọ àti ìyàwó, wọ́n fi ń dàrú. Iṣẹ́ tí mò ń sọ yìí, wọ́n fi ń kọ ẹ̀yìn ọmọ sí bàbá ẹ̀ tó bá jẹ́ ọmọ tó lógo, tó máa gbé ògo ìdílé ga. Wọ́n á jẹ́ kóun àti bàbá ẹ̀ kórìíra ara wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní bára wọn jà. Wọ́n á jẹ́ kóun àti ìyá ẹ̀ kó kórìíra ara wọn, kó bẹ̀rẹ̀ sí ní bára wọn jà pẹ̀lú iṣẹ́ tí mò ń sọ yìí. Kí ni iṣẹ́ náà? Wọ́n á mú awọ ẹkùn díẹ̀, wọ́n á mú awọ ajá díẹ̀, wọ́n á fá gbogbo irun tó wà lára wọn kúrò, wọ́n á wá kọ orúkọ sí i, wọ́n á wá dì í mọ́ra wọn. Ó ní nǹkan tí wọ́n máa pè sí. Tó bá ti lè ṣe, ajá àtẹkùn wọn kì í bára wọn ṣe, wàhálà dé nìyẹn. Ni mo fi sọ wípé ẹ̀yin ènìyàn, pàápàá jùlọ ẹ̀yin ọmọ ìyá mi, ọmọ bàbá mi nílẹ̀ Yorùbá, ẹ kíyèsára. Wọ́n ń ṣaṣẹ́ wípé kí ẹ má lè rójútu ara yín. Ìdí nìyí tèmi fi ń sọ wípé àsìkò lélẹ́yìí ká bẹ̀rẹ̀ sí ní gbàdúrà káàkiri. Operation Nehemiah la wà. Tẹ́ bá ti ń fọwọ́ kan kọ́lé, tẹ́ ń fọwọ́ kan jagun, dandan ni kó gun iṣẹ́. Ṣùgbọ́n tẹ́ bá pé ilé lẹ́kàn fẹ́ máa kọ́, wọ́n ti ní police station sáàrin wa o. Police station tó dẹ̀ ní sáàrin wa yìí, after election, nǹkan tó fẹ́ ṣe ò dáa. Ìlú kan ṣo lẹ́rò pé wọ́n ní sí, ìlú kan ṣo kọ́ ló fẹ́ ní sí o. Wọn ò dẹ́ ń ṣe Yorùbá. Nǹkan táwọn ò lè dánwò lọ́dọ̀ tiwọn nìyẹn. Wọn ìṣe Haúsá, wọn ìṣe Ìgbò. Mo dẹ̀ ń béèrè lọ́wọ́ yín wípé owó tí wọ́n fẹ́ change, iṣẹ́ rántí pàṣẹ àwọn nǹkan kan nípa owó last time. Owó tí wọ́n fẹ́ change, wọ́n fẹ́ fi ṣèkà fún ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó wa. Ẹ̀rí pé ó kàn yín, ẹ̀yin olówó wa. Owó ẹlòmíì á bu mọ́ báǹkì, kò ní lè ná mọ́. Láfi ní kí ẹ tètè ṣe ìgbésẹ̀ tó bá yẹ kí ẹ gbé ní kíákíá. Mo béèrè ọ̀rọ̀ kan, wọn mi ò tí ì rẹni dá mi lóhùn. Àní Quranic language tí wọ́n kọ sára owó yẹn, ṣédè Yorùbá ni àbédè Yíbò? Ṣédè Haúsá gidi ni tó jẹ́ ọmọ ọkọ tí kìí ṣe ọmọ àlè, tí kìí ṣe ẹran? Kìí ṣèdè wa, èdè àwọn tó ní Nàìjíríà lẹ́rí yẹn. Àwọn olúwa ní Nàìjíríà. Mo béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ wa, mi ò rẹ́ni dá mi lóhùn. Haúsá, Yíbò àti Yorùbá la pè ní Nàìjíríà. Ẹ wá gbọ́ eléyìí dáadáa. Báwo ni Fúlàní ṣe wá di ọ̀gá ní Nàìjíríà? Báwo ni Fúlàní ṣe wá di ọ̀gá ní custom? Báwo ni Fúlàní ṣe wá di ọ̀gá ní police? Báwo ni Fúlàní ṣe di ọ̀gá ní navy? Báwo ni Fúlàní ṣe rọ́wọ́ mú láàrin àwọn army, láàrin àwọn politician? Báwo ni Fúlàní ṣe wá ráàyè? Ẹ gbọ́ dáadáa. Bàbá Tinubu, Yorùbá kọ́ ló fi ṣe vice, Fúlàní ni. Báwo ló ṣe jẹ́? Òbí tí gbogbo èèyàn ń pariwo yìí, Fúlàní kọ́ ló fi ṣe vice, Yorùbá kọ́ ló fi ṣe vice, Fúlàní ni. Àtíkù kì í ṣọmọ Yorùbá, bẹ́ẹ̀ ni kì í ṣọmọ Ìgbò. Àwọn èèyàn ń sọ wípé Àtíkù Fúlàní ni. Ìdí nìyẹn tẹ́mi fi ń sọ wípé mi ò bá Tinubu gbà, mi ò bá Òbí jà, mi ò bá ẹnikẹ́ni jà, ṣùgbọ́n mo fẹ́ kó ní kálukú lajú, ká mọ̀ wípé kò sọ́nà mọ́ nínú Nàìjíríà. Ẹ gbọ́ dáadáa, èmi ò sọ wípé Nàìjíríà ò ní dúró.
Nàìjíríà dúró sáàyè ẹ̀, ṣùgbọ́n ṣá ilẹ̀ Yorùbá padà dúró, ó yè, ó yè kóró, ó tún wá tutù mínímíní, ó wá dì í tó ràn káàkiri gbogbo àgbáyé. Owó ẹ̀ dùn ju ti Amẹ́ríkà àti London tá à ń sáré kiri lọ. Ìdí táwọn ènìyàn ń ṣe wá nìyẹn tí wọ́n wá ń kó àwọn ènìyàn wa ní pápá mọ́ra, tí wọ́n gbé ọ̀làjú irọ́ dè láti mú gbogbo nǹkan ìṣẹ̀dálẹ̀ tiwa láti parẹ́, láti sọ pé nǹkan ìṣẹ̀dálẹ̀ tiwa kò nítumọ̀. Wọ́n gbé Christianity wá, wọ́n gbé Islam wá. Lóòótọ́ Christian lèmi, wòlíì ni mí, inú ẹ̀ ni mo ti ń jẹ, ni mo ti ń mu, ni mo ti ń rìn. Ṣùgbọ́n ẹ gbọ́ dáadáa, mi ò gbàgbé ìṣẹ̀ṣe ilé bàbá mi. Ẹ gbọ́ mi dáadáa. Àṣẹ kan wà tí a bí mọ́ ènìyàn látòdì ọ̀run wá, òun ni àwọn oṣó fi ń jẹ́ oṣó. Àṣẹ kan wà tá a bí mọ́ ènìyàn tá a gbé wá látòdì ọ̀run wá, òun ni àwọn èmèrè fi ń jẹ́ èmèrè. Àṣẹ kan wà tá a bí mọ́ ènìyàn tá a gbé wá sóde ọ̀run, sóde ayé látòdì ọ̀run wá, òun ni àwọn adáhunṣe fi ń dáhunṣe. Ẹ mọ̀ pé mo sọ fún yín pé ọ̀tọ̀ ni adáhunṣe, ọ̀tọ̀ ni babaláwo, ọ̀tọ̀ lóníṣègùn. Adáhunṣe lè má mú oògùn, ó lè má mewé, ó lè má megbò, ṣùgbọ́n tó bá ti lè bu yẹ̀pẹ̀, tó bá ti lè sọ, kò ní júbà ẹnikẹ́ni o, tó dá dáhunṣe ni. Bá a ṣe bí òun nìyẹn. Ohun tó bá ti sọ sí yẹ̀pẹ̀ yẹn, tó bá ti rán, ó máa dáhùn. Ṣùgbọ́n adáhunṣe tí ò bá ti fi tàwọn tó kù ṣe, irú wọn máa ń tẹ́ o. Ẹ gbọ́ dáadáa. Oníṣègùn ọmọ ìyá lòun àtàdáhunṣe, oníṣègùn ọmọ ìyá lòun àti babaláwo. Gbogbo yín pátápátá lásìkò ló ti tó báyìí láti jẹ́wọ́ nǹkan tẹ́ jẹ́ nílẹ̀ Yorùbá. Babaláwo á jáwé, oníṣègùn á jáwé àwàgbò, adáhunṣe náà máa jáwé, á máa wàgbò. Àwọn kan wà, màlẹ́kà nìkan ni wọ́n ń lò. Ju gbogbo ẹ̀ lọ, àṣẹ inú la ṣe ń lò ó. Kì í ṣe torí pé o jẹ́ wòlíì. Àìmọye níbi wòlíì bíi tiẹ̀ tó wọṣọ àdúrà tí tiẹ̀ tóbi ju tiẹ̀ lọ, tó dé fìlà gògòrò tó ju tiẹ̀ lọ, tó sọ̀rọ̀ tí ò ṣẹ o. Àìmọye àwọn tí ò lálàá, àìmọye àwọn tí ò gbóhùn, àìmọye àwọn tí ò ní mú àyà. Ẹni máa pa wọn kó dúró tí wọn báyìí, wọn ò ní gbóòórùn ẹ̀. Táwọn náà dẹ̀ kílèmù wòlíì. Àṣẹ tá a fún ní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwọn kan náà kílèmù babaláwo, kì í ṣe torí pé wọ́n sọ pé babaláwo làwọn jẹ́ òní ewé fi dá wọn lóhùn o. Àṣẹ tá a gbé sínú wọn ló dáhùn o. Ẹ gbọ́ mi dáadáa. A máa ń bíyàn mọ́ àṣẹ ni, ó dẹ̀ ní òdiwọ̀n. Má ṣe kọjá àyè ara ẹ̀. Mo mọ bí tágbára mi dé, mo mọ bí tí òye mi dé, mo mọ bí tí mọ̀ mi dé, mo mọ bí tí límìtì mi dé, mi ní kọjá bẹ̀. Mi ì dẹ̀ ní sọ pé mi ò ní. Tí n bá rẹni tí mo lè jẹ́wọ́ fún, màá jẹ́wọ́ nǹkan tó wà lára mi fún. Bẹ́ẹ̀ nìwọ náà, gbogbo atọ́lọ́run dá tó di ayé pátápátá la ní àṣẹ lára, ṣùgbọ́n wọ́n ti fi ọ̀làjú, wọ́n ti fi wá pa gbogbo ẹ̀. Ìdí nìyí tí bàbá wa Májàsọ́lá ṣe Sunday Ìgbòho ló fi dìde wípé kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá kẹ́ ẹ jí, kẹ́ ẹ wá àṣẹ tọ́lọ́run dá mọ́ yín látòdì ọ̀run wá. Mi ò fẹ́ sọ̀rọ̀ yìí jù torí ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ àti nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí àti nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó gba pé ká tètè gbé ìgbésẹ̀ ní kíákíá. Mo fẹ́ kẹ́ ẹ bá mi sọ̀rọ̀ ní WhatsApp. Àwa ò bẹ̀rù, àwa ò dẹ̀ sá lọ síbikíbi. Àwọn ọmọ ọkọ Yorùbá gidi wọ́n wà tí ẹ ohunkóhun ò dẹ́rù bà wọ́n, ṣùgbọ́n dandan làdúrà. A ní dákẹ́ àdúrà o. Aago 1 ọ̀sán àtàgò 1 òru. Ṣùgbọ́n anytime ni màá máa ṣe broadcast nísìn, torí mo rí wípé tí n bá ti ń gun láì nísìn ṣe ló ń break ẹ̀. It takes me extra energy to be able to broadcast today. So ìgbà tí wọ́n expect ni màá kàn déédéé jáde, màá dẹ̀ ṣàdúrà tí mo máa ṣe. Mo gbà ládùúrà, ìṣẹ̀lẹ̀ àjálù tó máa ṣẹlẹ̀ táwọn tó ní pé àdúrà kì í gbà mọ́, ìṣẹ̀lẹ̀ àjálù tó máa ṣẹlẹ̀ táwọn tó sọ pé àdúrà kì í gbà, tí wọ́n fi mọ̀ pé àdúrà ń gbà nílẹ̀ Yorùbá, Ọlọ́run kó jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sí wọn báyìí. Àwọn àgbákò tó máa kọlù wọn, wàhálà tó máa dé bá wọn lójijì, mò ń sọ ní àṣẹ́dẹ̀ ń gùn, àdánwò tó máa dé bá gbogbo àwọn ọ̀tá ẹ̀mí àti ìwọ tó jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tó dẹ̀ wà lórí struggle wípé wọn ò gbọdọ̀ gba ilé bàbá rẹ, wọn ò gbọdọ̀ gba ilé ìyá rẹ, wọn ò gbọdọ̀ gba oko rẹ, wọn ò gbọdọ̀ gba ọ̀nà rẹ. Àdánwò àti àjálù, ìjì àbàmì, ìjì ìgbóná tó máa kọlù wọn tí wọ́n fi mọ̀ wípé dandan ní káwọn yọ̀ǹda wa, ogun ọ̀run sáìnì ẹ̀ sí wọn láàrin báyìí. Bólúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, wọ́n á bẹ̀rẹ̀ sí ní kọlura wọn. Bólúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, wọ́n á fi ìbọn àti machine tó kó wọlé yẹn, wọ́n á fi para wọn. Àwa máa yè, a máa yè koro. Ẹ má jà dákẹ́ àdúrà. Á pé márùn lé ní ẹ máa gbélé gbọ́ láwọn nǹkan tó máa máa ṣẹlẹ̀. Kékeré ni ó kàn jẹ́ pé tí ìdájọ́ Ọlọ́run bá dé lójijì, ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ó rà á san. La fi ní pé kẹ́ ẹ múra, má dúró dèèyàn kankan. Ìwọ̀nba ara tó bá lè mú, ìwọ náà mú. Bó tiẹ̀ ṣáná pa mú dání. Tẹ́ni tí ò yẹ kó súnmọ́ ẹ tó bá súnmọ́ ẹ, ó gbọ́dọ̀ balẹ̀. Ẹni tí ò yẹ kó péré ẹ tó bá péré ẹ, nǹkan gbọ́dọ̀ ṣe. Torí wípé Yorùbá ni ẹ, nǹkan tó dẹ̀ ń jẹ́ Yorùbá nìyẹn. Nọ́mbà tí mo ní mo fẹ́ pè fún yín, ẹ jẹ́ n tún pè: 091. Bóyá torí mo dẹ̀ ń pe nọ́mbà ìgan lọ́ọ́ ṣe ń rí mi flag. 091 59531211. Lẹ́ẹ̀kan sí, 09159531211. Ẹ pè mí, nọ́mbà mi nìyẹn. Mi ò gbé nọ́mbà pamọ́. Ohun tí mò ń sọ ni wípé à ń fẹ́ àlàáfíà nílẹ̀ Yorùbá. A dẹ̀ rán mi láti máa gbàdúrà fún ìran Yorùbá àti láti máa sọ ohun ìkọ̀kọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀, àti láti máa ṣí àwọn ènìyàn mi níyè níwọ̀nba àwọn tó bá ṣetán àti ṣí níyè. Tó bá mú ìgbẹ́ ajá àti ìgbẹ́ kìnìún, tàbí kó mú ìgbẹ́ ajá àti tológbò papọ̀, tó bá péré èèyàn sí, béèyàn yẹn kì í bá ṣaládùúrà, àwọn méjì tí wọ́n bá péré wọn sí, wọ́n máa kórìíra ara wọn ni o. Òun ló ń ṣẹlẹ̀ láàrin àwọn agitator yìí ni mo fi ní mo fẹ́ kí gbogbo wa pátápátá ká ṣe ra wa lọ́kàn, ká dẹ̀ fìfẹ́ hàn. Níbi tọ́rọ̀ dé yìí, ṣe ni ká wára wa rí, kó mi má bàa tẹ̀yìn wọ ìgbín lẹ́nu ju báyìí lọ. Nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí fáwọn tó ń béèrè: 09159531211. Ogun tó ń bọ̀ yìí kò ní borí rẹ. Bàbá, màmá, brother, sister, ogun tó ń bọ̀ yìí kò ní borí èmi rẹ o. Ó di ilé àwọn ọ̀tá. Dùgbẹ̀dùgbẹ̀ yìí kò ní jálé ọ lórí. Ṣùgbọ́n àsìkò lélẹ̀ ká múra. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílùú àwọn arábí yẹn, ẹ kú òǹbẹ̀ o, ẹ kú òǹbẹ̀. Mind wọn ò dá fún wa rárá. Then gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, particularly gbogbo ẹ̀yin ọmọ Yorùbá Nation, presenter, jagunjagun, whatever, ọlọ́dẹ ni, àsìkò lélẹ̀ tẹ́ máa lo common sense. Àsìkò lélẹ̀ tá a lè máa pera wa káàkiri, tá a máa tún iṣẹ́ tò. Mo fàsìkò yìí pé brother wa Ewédọ́gbọ́n, ọ̀rọ̀ kan àbí méjì tí wọ́n bá ní fún wa. Ẹ súnmọ́ bísà. Ẹ àwọn èèyàn sọ wípé kò sí ọmọ Yorùbá mọ́. Ó gba ká bọ́ṣọ Ọlọ́run lẹ́nu.
Ó gba sùúrù báyìí.
Pé kò sí ọmọ Yorùbá mọ́, wípé kò sí àwọn ọmọdé mọ́, wípé kò sí àwọn akíkanjú mọ́, kò sí akọni mọ́ ní ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ ní ọ̀rọ̀ kan àbí méjì tẹ́ lè sọ láàrin ìṣẹ́jú 2 fáwọn ọmọ Yorùbá kọ́kàn wọ́n ti ẹ̀ lè mọ tó ń ṣẹlẹ̀?
Èmi nígbàgbọ́ pé Ọmọ Odùduwà òtítọ́ kan kò lè sọ pé kò sọmọ kan nílẹ̀ Yorùbá mọ́. Tó bá jẹ́ ọmọ Odùduwà ní tòótọ́, kò ní sọ pé kò sí ọmọ kan nílẹ̀, kò sí ọmọ ọkọ nílẹ̀ Yorùbá yìí mọ́. Gbogbo ìgbà tí àwa ti bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, ǹjẹ́ àfojúpamọ́ ni? Ẹ gbàgbé, ọmọ ọkọ wà tó ń yapa táwọn tí ẹ fẹ́ mọ́là tó kọ rárá. Ẹ rí pé ọkọ Yorùbá ni ẹ mo kọ, ẹ tún wo kù mí, gbogbo ẹ ló hàn mi ń ṣọmọ alẹ́ o. Mo sọ fún yín pé ọmọ kan wà nílẹ̀ Yorùbá. Gbogbo ẹ tẹ́ wà ní diaspora tí ẹ jókòó tí ẹ kàn ń wò, ẹ yóò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ níbí. Mo dẹ̀ mọ̀ pé ẹ ń rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ àwọn ẹ bí kò ń ṣàmì ìlà wà níbà yìí o. Àwọn pẹ̀lú àwọn bọ́ọ̀sì máa jọ wà ń bí ni. Ẹ ti gbọ́ ibi tá àwa ẹ̀ lè mọ bẹ̀, ṣùgbọ́n lọ́rọ̀ ba lọ̀gá bọ́mọ kọ́ wà, bọ́mọ kò sí, ẹ̀yẹ jẹ́ kílẹ̀ mọ́. Ó dẹ̀ ti ń pẹ́ jù fún tiwa báyìí, torí gbogbo àwọn ọmọ ọdẹ tí ó wà nínú gbogbo tó ń mọ́nítọ̀ gbogbo agbègbè ibi tí àwa wà. Ẹ gbọ́ pé ok, kí lẹ gbọ́ kó ṣẹlẹ̀ sí wa rí náà, bọ́ọ̀sì wa, kí lẹ gbọ́ kó ṣẹlẹ̀ sí wa rí?
Ọlọ́run rẹ̀ ní jẹ́ káburú ṣẹlẹ̀.
Aburú ní ṣẹlẹ̀ sí wa.
Ó di ilé àwọn ọ̀tá.
Nítorí pé ìran títí wa, ìran Ọ̀rúnmìlà ni. Yorùbá lọ̀rúnmìlà, ìran Ọ̀rúnmìlà làwọn ṣe. Ọ̀rúnmìlà wálé ayé wa tún ayé ṣe ni. Yorùbá wa tún ayé wa tún ìrìn àjò tiwa ṣe ni, àtàwọn ọmọ tá a bí àti àwọn ẹwù gbogbo àwọn obìnrin sì wọn dolóṣó. Adèlá ní níjọba ìjọba òwe wọlá ní kí ká kó máa lọ́nà ẹ̀kọ́ kìjọba ìjọba tó mọ́ kó máa lálàá o. Àwọn ọ̀bẹ nìkan kan jà, kò sí tó kan àpẹẹrẹ ní bọ́ọ̀dì.
Kí lẹ rí sáwọn tí wọ́n ń dédé kó kiri? A gbọ́ pé wọ́n kó àwọn kan ní Agége níjẹ tàbí jẹrin. A gbọ́ pé wọ́n tún ti kó àwọn kan lálẹ́ àná. Wọ́n pàdé wọn lọ́nà, wọ́n ráṣọ Yorùbá Nation lọ́rùn wọn.
Gbogbo àwọn tí
wọ́n lọ kó wọn. Kí lẹ rí sọ̀rọ̀ yẹn?
Ara wàhálà ń bọ̀ ni ẹ̀dẹ̀ ní kò sí wàhálà. Wàhálà ti dé. Ẹni bá jókòó tó bá ti sùn tẹ́tẹ́rẹ́, ṣèbó orílẹ̀ gàrí mu kò wá nírí gàrí yẹn mu mọ́ o. Torí mo sọ, mo ní nǹkan tó wà nílẹ̀ ìtílẹ̀ bá fi lọ mọ́ ìṣẹ́jú báyìí ló kù, tílẹ̀ bá mọ́ tí àbá mọ̀ nǹkan ká ṣe. Ẹ rántí o, àwa tá a fọmọ sílẹ̀, tá a fi àwọ̀ sílẹ̀ o, tá à ń gbójú wa lẹ́bẹ̀ẹ́, tá à ń ṣe nǹkan ká ṣe o. Ibo lè fẹ́ ká kún wọn sí? Ṣé ká sá lọ ní nílẹ̀ bá wa?
Ibi tẹ́ ẹ sọ̀rọ̀ dé, ohun tẹ́ ẹ ń sọ ni wípé ẹ ní ọ̀rọ̀ fún àwọn ọmọ Yorùbá Nation.
Bẹ́ẹ̀ ni.
Pé ǹjẹ́ ẹ faramọ́ wípé kí ìdìbò yẹn kó ṣẹlẹ̀ kó tó di pé a ṣe mega rally, àbí lẹ́yìn ìdìbò, àbí kí ni nǹkan tẹ́ lè sọ lórí ìyẹn náà?
Lórí ọ̀rọ̀ ìdìbò yẹn, kọ́ dìbò wọn kò sí tó kàn pẹ̀sí wọn lè dìbò káàtó ṣe nǹkan tá a fẹ́ ṣe.
Àwọn máa kó ọmọ máa yà sí máa kọ́ lọ́mọ kó ìwọ ọmọ.
À ní káwọn tó fẹ́ dìbò tó fẹ́ wọnú Nàìjíríà máa lọ.
Àdí wọn lọ́wọ́, àdí wọn lọ́wọ́, kálukú kò ṣe tiẹ̀ ni.
Ṣùgbọ́n pé mega rally ti ṣe kókó báyìí.
Ó ṣe kókó.
Declaration ti ṣe kókó báyìí.
Ifọ̀ àwọn èèyàn ti ń bínú, wọ́n tẹ̀lé àwọn bọ́ọ̀sì ń bínú gan, wọ́n ń bínú gan báyìí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀.
Ohun tí mò ń sọ ni pé ṣé mọ̀ wípé nígbà tá a lọ sí Mẹ̀kọ, aró oríṣiríṣi nǹkan. Èmi dẹ̀ ti fi yé ọ̀pọ̀lọpọ̀ yìí pé tí ó bá jẹ́ pé bí Ìmẹ̀kọ mega rally ṣe rí bẹ́ẹ̀ ni gbogbo rally ṣe rí ni, ó ṣeé ṣe ká ti declare Yorùbá nation.
Kékeré tún lè rí yẹn, ìyẹn ò ṣe nǹkan
Now, ohun tí mo tó wá fẹ́ béèrè nísìnyí ni pé ṣé tẹ̀yin bá rí support, táwọn èèyàn mi bá pè mí pé ẹ bá wa pè é dọ́gbọ́n àti rédíò kó tiẹ̀ wá front kìíní báyìí, bí ohun tó ṣẹlẹ̀ ní Mẹ̀kọ yẹn, ṣó lè ṣẹlẹ̀ káàkiri?
Wà láìta láìta. Wà láìta, ibi bá ti kíbi tó bá ti wù kọ́ kẹ́kẹ́ ká ti start, ó ti yá. Ìgbà onímọ̀kú wa ò ní kú. Èèyàn sùn lé ń kú. Ẹ̀dá tó bá máa kíkú omi kò ní kíkú bọ́n. Ẹni bá máa fọwọ́ rọrí sùkú báyìí, ẹ ìbọn kọ́ ló máa pa o.
Kí lẹ wá ní fáwọn ọmọ Yorùbá tó ń bẹ̀rù wípé
Gbogbo ẹ̀yẹ́ mọ Yorùbá tẹ̀ ń bẹ̀rù, má bẹ̀rù kankan.
Pé àwọn tó wá ń sọ wípé kí bàbá Ìgbòho ní pé tí wọn bá rí kí bàbá Ìgbòho dé, bàbá wa Májàsọ́lá, akíkanjú ọkùnrin, à ń lé bọ̀ lẹ́yìn, jagunjagun lára wájú yóògùn omi Òòṣà.
Kábíyèsí bàbá. Òrìṣà ńlá ni.
Àwọn èèyàn kan sọ pé àfìgbà tí bàbá bá dé káwọn tó lè jáde. Kí ni nǹkan tẹ̀yìn rí sí yẹn? Tí bàbá bá yọnu wípé ó dà, ẹ̀yin ọmọ, ẹ̀yin náà ẹ jáde, ẹ bẹ̀rẹ̀, mò ń bọ̀, ǹjẹ́ tó bá kàn sí yín, ṣé ẹ máa bọ́ ta?
Wà láìta láì odò à ń gbọ́.
Fún mega rally ni o.
Bàbá Májàsọ́lá.
Kì í ṣe ti Mẹ́kọ́ nìkan.
Bàbá Májàsọ́lá, àlékò nípa yín.
Àmín.
Ẹnìkan ló máa ń ṣe aṣíwájú fún ẹ̀dá. Ọlọ́run gbé yìí, ó lò yìí fún ilẹ̀ Yorùbá ni. Kò wá sí bí ẹ ṣe mọ Ọlọ́run tó ṣe máa lò yìí, kò wá jẹ́ nìkan tó máa, ó tún máa lo ẹlòmíì tí a lérò, torí Ọlọ́run ti ṣe ṣàjájú ẹ̀dẹ̀ ní padà sẹ́yìn.
Àṣẹ.
Àwọn jagunjagun wà, tó bá ṣẹlẹ̀ lọ́la, ó ti yá. Nǹkan tó bá ṣẹlẹ̀ tí kò ṣẹlẹ̀ kí ó bá ká tó fojú rí.
Ẹ ṣeun, ẹ kú ohun ewé dọgbọ́n, ìwé àmà
Ẹ yóò gbé ọmọ Oòduà tẹ́ ẹ wà lókè, ẹ má sà táwa fẹ́ ẹ̀yẹ ṣe káwá wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ṣáà ní kú mọ́ ni ìgbà náà kò wà ní kú. Ẹni tí ń gbé mi ò lè wá kú kò ń ju ilé bàbá ẹ o, àbí tẹ bá ń tanra yé o.
Sòtọ́ bá láwọn kan ń fọ́, ẹ̀rù ń bà wọ́n. wọ́n Kiri, àwa ò sá.
Àwa ò sá. Láti kò sí tó kàn bá kiri, à ń pàdé ọlọ́pàá, kò sí tó kàn pẹ̀lú àwọn ọlọ́pàá, kò sí tó kàn pẹ̀lú sójà, kò sí tó kàn pẹ̀lú anybody.
Nígbà tó ò bá ti tọ́ wa.
Yes.
Ok, ẹ ṣe. Ẹ jẹ́ ẹ bá ń pe ibi tí àáfà ẹni máa kú orí bá wà, ẹ jẹ́ kó súnmọ́ kó wá sọ̀rọ̀.
Àwọn èèyàn mi wà ń bí wọ́n wà lákọ.
Ṣé ń gbọ́ báyìí, ẹ̀yin ọmọ Yorùbá? Ohun tá à ń sọ ni wípé kẹ́ ẹ má bẹ̀rù, ká má sáré kẹ̀kẹ́ lọ kọlu tírélà mọ́ nílẹ̀ Yorùbá. Ìdí tí mo fi ń sọ bẹ́ẹ̀ ni wípé Ọlọ́run láláàbò wa, a ní nǹkan kan, ṣùgbọ́n Ọlọ́run la gbójúlé. Ohun tí mo fẹ́ sọ tí mo fi ní pé ó yẹ ká kíyèsí adé àwọn ibì kan sà, àní wọ́n sọ wípé ìlú tí ọ̀bọ bá wà, mò ń tẹnu mọ́, tọ́bọ bá pọ̀, tọ́ bá ní igbó, tọ́bọ bá pọ̀ sí bó làdúrà tó máa ń ṣe bẹ̀ pógun kì í wọ̀ lóyìn. Ọ̀bọ dẹ̀ wà nílẹ̀ Yorùbá dáadáa tẹ́lẹ̀, ṣùgbọ́n nísìnyí àwọn òyìnbó la wá ń gbọ́ pé ó lọ̀bọ̀, àárín wọn mọ́. Àti ẹ̀ tún gbọ́ pé àwọn igi kan wà sá.
Wọ́n ti wá kọ̀bọ̀ lọ.
Wọ́n ti wá kó wọn lọ.
Wọ́n ti kó wọn lọ.
Àwọn wàá fẹ́ máa rógun mọ́, káwa máa rógun, Ọlọ́run ló máa mú wọn. A tún gbọ́ pé àwọn igi kan wà tó bá mú òbúkọ dídì ẹ̀ Bí igi ìrókò.
Igi ìrókò.
Ó ní ohun tó ń bá igi yẹn sọ tí igi yẹn á lanu, ó dẹ̀ ní nǹkan tó máa ṣẹlẹ̀ nínú ìlú yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ìlú dẹ̀rẹ́ lè ní wọ́n ní pé kọ́ gé igi ìrókò, pé igi ìrókò ìlú yẹn ti gbàbọ̀dẹ̀, kọ́ gé dànù. Gbogbo nǹkan wọ̀nyí, ayé ọ̀làjú ni.
Wọ́n fi ń pàṣẹṣe rẹ́ ni.
Wọ́n fi ń pa ìṣẹ̀ṣe rẹ́kọ́ lè rí wa kó lẹ́rú. Èmi tí ẹ̀ gbọ́ wípé nínú African traditional religion, nígbà tá a ṣe research débẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn baba ńlá wa táwọn òyìnbó kó lẹ́rú, ìgbà tó máa padà jára wọn gbà, ṣọ́ọ̀ṣì ló fi kó wọn lẹ́rú. Wọ́n ní kó lọ da gbogbo nǹkan tó ní lẹ́nu tọ́jú ogún wá lọ́wọ́ àwọn bàbá wọn. Wọ́n nígbà tó máa jára wọn gbà padà, wọ́n ní ṣe lóníkálukú padà lọ, àwọn díẹ̀díẹ̀ tó ṣùkú díẹ̀díẹ̀ lọ́wọ́ wọn, òun bàǹtẹ́ wọn lọ́lọ́ padà kó sí tọ́wọ́ agbádá lé lórí, tó gbé báìbù sẹ́gbẹ̀ẹ́, tọkùnrin wọ ṣọ́ọ̀ṣì pé ìgbàgbọ́ ò pé óye, ìgbàgbọ́ ò pé káwa máa ṣòro, àwa ò ṣòro Lónìí báwọn òyìnbó tún nàbọ́n sí wọn, ná gbogbo ẹ̀ sí wọn kọ́ tó mọ tó ń ṣẹlẹ̀, ìbọn ò ṣiṣẹ́, àwọn táǹkì ò ṣiṣẹ́.
ilé wa o.
Ọ̀pọ̀ èèyàn mọ̀ pé ìṣẹ̀ṣe ó yàtọ̀ sí ẹ̀sìn.
Ẹ káàbọ̀.
Ẹ̀sìn ò ní ká má ṣìṣẹ̀ṣe. Ẹ̀sìn yàtọ̀ sí ìṣẹ̀ṣe. Torí pé a gba ẹ̀sìn Islam, a gba ẹ̀sìn Kristẹni, ìyẹn ò ní ká pàṣẹṣe rẹ̀. Ìṣẹ̀ṣe ò sí inú ohun tí ò dáa. Tọ́ máa ní wípé ṣíríkù, tọ́ máa ní ẹbọ, pé ẹbọ, kí ni wọ́n ń pè ní ẹbọ? Nǹkan kí nǹkan tó bá ti gbéga ju Ọlọ́run ọbẹ̀ lọ ni wọ́n ń pè ní ẹbọ.
Tó o fẹ́ràn ẹ̀ ju Ọlọ́run lọ.
Bí kan fún wa ní ọya bí àánú sáàmù kan nínú Bíbélì ìsìn àbí nínú Quran pé a máa ká máa mú jáde o. Tá a bá ti ń mú jáde, àwọn èèyàn á máa dáàbò bò wá. Tá a máa mú jáde, tá a máa mú jáde, tó yẹ pé àbọ̀ Ọlọ́run sì ń bá ó ń dájú lórí wa ń tòótọ́, tó wá dijọ́ kan tá a wá gbàgbé ẹ̀ sílé, tá a rántí mú jáde, a wá padà láti ta, a wá padà lọ mú nílé.
Ìtumọ̀ ẹ̀ ní pé a ti ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, a ti gbé nǹkan yẹn ga ju Ọlọ́run lọ nìyẹn, pé ah, nǹkan yìí ló lè gbà mí là, kì í ṣe Ọlọ́run ọba.
Ìjìnlẹ̀.
Ìtumọ̀ ẹ̀ ni wọ́n ń pè ní ṣíríkù. Àmọ́ pé èèyàn mọ̀, ọ̀pọ̀ èèyàn lérò pé tá a bá ti mú oògùn bá síngbẹ́rẹ́ oògùn bọ́ǹsìn yìí, a ti ṣẹbọ pẹ̀lú Ọlọ́run nìyẹn.
Wọ́n dẹ̀ lọ sí hospital, wọ́n gba abẹ́rẹ́ o.
Bẹ́ẹ̀ ni, òyìnbó fúnra rẹ̀, àwa ní ayẹta àbọn tá à ń sín ní tilẹ̀ Yorùbá wa, bẹ́ẹ̀ lòyìnbó náà ṣe bulletproof. Àwa sọ pé àwọn bàbá wa ní àwọn nígbékúdè, bẹ́ẹ̀ lòyìnbó náà láwọn ní oxygen. Ta ni ò ṣàìmọ̀ pé wọ́n modernize gbogbo nǹkan yẹn ni? Kò sí ẹ̀ṣẹ̀ inú gbogbo nǹkan yẹn tó o bá ti gbé ga ju Ọlọ́run ọbẹ̀ lọ. Gbogbo ohun tóhùn tó bá lè kó sára, gbàgbọ́ nú Ọlọ́run ọba tó dẹ́ pé ah, Ọlọ́run ló ní gbogbo nǹkan, òun ló dá ewé àtegbò.
Ọlọ́run ló ní. Ohun tẹ́ ń sọ fún wa sí ni pé oxygen ní ti Yorùbá.
Bẹ́ẹ̀ ni, òun ni gbẹ́kúdè, bẹ́ẹ̀ ni.
Ẹ tún gbọ́ nọ́mbà.
Nítorí òyìnbó wọ́n nígbàgbọ́ pé táwọn bá fi oxygen sára, ah, ẹ̀mí ó ń tàn wọ́n ní jábọ́ lásìkò gbà yẹn. Àwa ṣó ti yé inú ọ̀pọ̀ èèyàn? Bíbélì ní pé àwọn èèyàn mi ṣègbè nítorí wọn kò ní ìmọ̀. Àìní ìmọ̀ tó ló fa gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí. Àìní ìmọ̀ tó ló fa gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí.
So lẹ́nìí sìn, tó bá sọ pé ó yá o, mega rally o, ṣé tó bá ní ká ké sọ́wọ́n ọmọkùnrin ilẹ̀ Yorùbá, ṣé ẹ lè bọ́ta?
Pẹ̀lú ògo Ọlọ́run ọba, àwa ti ready o.
Tó bá ní pé ọ̀la la fẹ́ bẹ̀rẹ̀ mega rally.
Pẹ̀lú ògo Ọlọ́run, àti ready àṣà.
Tó bá sọ pé ókè o, àwọn ò tiẹ̀ wá ní jáde o, but ẹ̀yin ọmọ, ẹ lọ kọ́kọ́ bẹ̀rẹ̀ náà, mò ń bọ̀, ṣé máa bọ́ta?
Pẹ̀lú ògo Ọlọ́run, á jáde. Ìgbà tí kìí ṣe olè lájà, tá a pààyàn, tá a fàdíyà, kí ló wá dé? Ìjọ tá a máa kú Ìjọ tá a máa kú, Ọlọ́run ló mọ̀.
Ẹ̀tọ́ àwọn baba ńlá wa là ń béèrè.
Ìjọ tá a ní kú, Ọlọ́run ló mọ̀. Ẹ̀tọ́ wa sì là ń béèrè fún. Àbájọba jà, àwọn ògbólóṣèlú kan jà o, àbájọba kan jà o, àmẹ́tọ́ wa là ń béèrè fún.
Olóṣèlú tóun náà bá béèrè fẹ́tọ̀ bàbá ẹ̀, ara wa ni.
Bẹ́ẹ̀ ni.
Bí ò tiẹ̀ sọ̀rọ̀ síta, ṣùgbọ́n tó bá fojú hàn, ara wa ni.
Kò jù yẹn lọ. Kò jù yẹn lọ o.
Ó dà, ẹ ṣeun gan, màá tún máa rí yín bá lágbára Ọlọ́run, àní wàrà wa tì.
Àmín, àṣẹ wa.
Ohun àfa ẹni máa kú rí a ó wùwá ẹ̀, ohun ẹ̀lẹ́gbọ̀n yẹn o. Àwọn èèyàn wa, àwọn ọmọ ọkọ, ọmọ akin ilẹ̀ Yorùbá tó ń sọ wípé kí gbogbo ẹ̀yin bàbá wa kẹ́ ẹ fọkàn balẹ̀, gbogbo ẹ̀yin ìyá wa kẹ́ ẹ fọkàn balẹ̀, tó sọ wípé àdúrà la máa gbà tógun ayé wa tó fi máa ṣẹ́. Àbẹ́ ẹ̀gbọ́n bí Yorùbá ṣe máa ń kọrin yẹn ní ṣọ́ọ̀ṣì ni, wọ́n á ní èmi ò ní dákẹ́, Ọlọ́run náà ò ní sinmi, àwa ò ní dákẹ́, Ọlọ́run náà ò ní sinmi, àdúrà la máa gbà, àdúrà la máa gbà, táyé wa yóò fi gún régé. So bó ṣe jẹ́ nìyẹn o. Kó tó di wípé mo lọ, àwọn ìyá kan máa ń sábà pè mí, wọ́n ní àwọn ọ̀rọ̀ tẹ́ máa ń sọ lórí social media yẹn máa dínkù. Ẹ̀rí pa ti dínkù báyìí, ọ̀rọ̀ pọ̀ tí ò bá bọ́ láàárọ̀ yìí nírú time báyìí, ọ̀rọ̀ pọ̀ tí ò bá bọ́ gidi gan. Ṣùgbọ́n ṣá, torí ọ̀rọ̀ tẹ́yìn ìyá wa sọ àtẹ̀yìn bàbá wa tẹ́ ní pé ká máa dínkù la fi dínkù, ọ̀rọ̀ pọ̀. So tọ́lọ́run bá lóun dé, ó dé nìyẹn o. Ó dẹ̀ ti dé sílẹ̀ Yorùbá. Àwọn àmì kan yìnbọn bì kan, wọ́n kó àwọn kan bì kan, ẹ̀yìn tó kù wá sá lọ. Kò ìgbà yẹn kọ́lẹ́ máa ẹlòmíì wà lọ ń bojú, ẹlòmíì lòun ò ṣe program mọ́. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Tá bá ní pé ká má sọ̀rọ̀, ká má sọ̀rọ̀, ká má sọ̀rọ̀, gbà ó lè fẹ́ sọ? Òun ló ti di pé wọ́n ti ń wọlé, wọ́n ti ń kó àwọn èèyàn, wọ́n ti ń kó àwọn èèyàn, wọ́n ti ń kó àwọn ọmọ wa yẹn. Tá bá la dákẹ́, ṣé bó ṣe máa máa lọ náà nìyẹn ni? No, this is the high time for us to come together and reason together. Ọlọ́run ní pé ẹ wá, ẹ jẹ́ kí a dá ènìyàn ní àwòrán ara wa. Ọlọ́run ò dá ṣe. So tó bá jẹ́ pé a jẹ́ kí segregation kó máa expand láàrin wa, kò ní help o. Tá bá jẹ́ kí fear of unknown kó máa tóbi láàrin wa, kò ní help o. A gbúdọ̀ gbé ìgbésẹ̀ akọ, a gbúdọ̀ gbé ìgbésẹ̀ akọni. Gbogbo àwọn tí ò kì í ṣe èèyàn gidi tó pera wọn léèyàn tí wọ́n dẹmọ́ wípé after 2023 ìdìbò làwọn fẹ́ hùwà ìkà, gbogbo wọn pátápátá wọ́n gbọ́dọ̀ káwọ́ sẹ́yìn lórí ìkúnlẹ̀ níwájú Elédùmarè kó máa fẹnu jẹ́wọ́ páwọn sọ́rí. Wọ́n á ń fi eléyìí mo fi ń yé wa wípé ẹ̀yin tẹ́ ń wo wípé bóyá àwọn ìkà tó lọ sá sínú politics tó ń bálẹ̀ Yorùbá jà, tẹ́ wò pé bóyá wọ́n kàn ń wò wọn ní nǹkan tó fẹ́ ṣe fún wa yẹn, ah, ẹ ṣe mistake. Wọ́n fẹ́ ṣe mẹ́wàá o, èmi ń sọ fún yín o, wọ́n fẹ́ ṣe mẹ́wàá o, wọ́n fẹ́ ṣe mẹ́wàá o. Ohun tí wọ́n dẹ̀ fẹ́ ṣe ni wípé wọ́n fẹ́ jẹ́ kí wọ́n dìbò yẹn tọ́kọ́ tó bẹ̀rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ orúkọ, ọ̀pọ̀lọpọ̀ orúkọ, ọ̀pọ̀lọpọ̀ orúkọ àwa tá a jẹ́ presenter àtiwọ́ tó dédé sọ pé ò ṣe mọ́, tó dédé tó wá sọ̀rọ̀ burúkú sí Yorùbá Nation, ó ti believe pé ó ti free, pé so tí wọ́n bá ti dìbò wọn, tó bá ti wọlé, wọ́n á fi ẹ ìwọ lọ́ọ́ máa kọ́kọ́ mú ẹ kọ̀rọ̀ mi sílẹ̀. Tẹ́ ẹ bá tètè ya ronúpìwàdà, kẹ́ tètè ya jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan. Ibi tó ti dé, tó ti ráyè, táyé ti mọ̀ ẹ́, tó ti gbóhùn ẹ̀, tó wá sọ pé torí pé kinní kan ṣẹlẹ̀ wo ò ṣe mọ́, ó wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ burúkú sí wọn. Ìwà ọ̀dàlẹ̀ nìyẹn o. Tẹ́ ẹ̀ bá rẹ́ni sọ, èmi á sọ fún yín, ìwà ọ̀dàlẹ̀ nìyẹn. Ọlọ́run ọba nìkan dẹ̀ ní onílẹ̀ tó máa mú ọ̀dàlẹ̀.
Mi ò lè sọ. Àwọn kan wà láàrin wa tó jẹ́ pé wọ́n rí i pé ìwà burúkú wà táwọn kankan wù láàrin àwọn èèyàn wa, tí wọ́n dẹ̀ sọ̀rọ̀ burúkú sí wọn láti lè tìbàjẹ́ bọlẹ̀. Ìyẹn ò burú. Tá a bá tìbàjẹ́ bọlẹ̀, tá a bá dẹ́kun ìbàjẹ́, èmi náà fọwọ́ sí yẹn. Àwa Grassroots Hunters and Farmers Welfare Initiative International Organization, àwa náà fọwọ́ sí yẹn. Tá a bá ráwọn oníwà àbàjẹ́, àwọn kòkòrò jẹ́wójẹ́wó ẹ́, àwọn tó jẹ́ pé wọn ò ṣe é fọmọ tì, wọ́n dẹ̀ pera wọn lálágbára, tabari wọn láàrin wa, tó bá bá wọn wí, kì í ṣe bí ká pa wọn àbí kó sọ wọn daláàbò ara o, ṣùgbọ́n tó bá bá wọn wí, tó bá bójú wọn jẹ́, tó fojú wọn bolẹ̀, ẹ ò ẹ fi yẹn ràn wọ́n lọ́wọ́ ni. Ìyẹn ò burú jù. Ṣùgbọ́n kó wá sọ wípé torí pé kinní kan ṣe kinní kan lọ́nà fún o, wá ní pé ibi tó ti mú ẹ, ibi tó gbà dìde, ta ló mọ ọ̀pọ̀lọpọ̀ wa nígbà tá àti ìbẹ̀rẹ̀ Yorùbá Nation, tó wá sọ wípé torí náà o fi sílẹ̀ ẹ? Àwa tá a ti wà online before Yorùbá Nation struggle, amọ̀ra wa. Àwa tí nǹkan ò gbérí, tí ò gbéra rẹpẹtẹ fún, amọ̀ra wa. Àwọn tí nǹkan gbéra fún nígbà tó di odidi, amọ̀ra wa. Kò wá ṣe pé gbà tó wá di odidi fún ẹ tán, kò wá sọ pé títí wọn báwo à epo tó jẹ, omi tó mu, òróró tó jẹ, iyọ̀ tó jẹ, magí tó jẹ, á béèrè lọ́wọ́ ẹ o. Ìmọ̀ràn mi ni wípé ẹ dákẹ́ ariwo. Kò sọmọ Yorùbá mọ́, ẹ dákẹ́ ariwo. Kò sákíkanjú mọ́, ẹ dákẹ́ ariwo. Kò sí wòlíì mọ́, kò sálàdúrà mọ́, ẹ dákẹ́ ariwo. Ẹ̀yin ẹ ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ gbé ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé. Bóyá wọn kìíní, bóyá wọn ò ní sáwọgbó. Bẹ́ẹ̀ ni, ìwọ̀nba ni mo fẹ́ sọ̀rọ̀ yìí mọ́. Bólúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, a tún máa padà wá. Thank you for your time. Orúkọ mi ò yí padà, Olúwaṣẹ́gun Tolúwalọpẹ́, àpótí ẹ̀rí tí gbogbo ènìyàn mọ̀ sí wòlíì akọrin. Ilẹ̀ Yorùbá gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ jẹ́ á ṣera wa lọ́kan o, ká dẹ̀ fi ọgbọ́n ṣe. Ariwo kọ́ mọ́ o, ó ti gba ètò, ó ti gba ètò. Nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí ní kíákíá, ẹ pè sórí nọ́mbà yẹn: 09159531211. Ká lọ máa dojúkọ ọlọ́pàá, máa dojúkọ sójà, máa dojúkọ politician láàrin wa. Àwọn ìyẹn kọ́ ló kàn, ìyẹn kọ́ la sọ, ìyẹn kọ́ la wà ń ṣe, ìyẹn kọ́ la fẹ́. Ṣùgbọ́n láti secure gbogbo agbègbè wa, kí ọ̀dàlẹ̀ kọ́ dàlẹ̀, àbí òṣìkà kó ṣìkà, àbí ọ̀bàyéjẹ́ kọ́ bàyéjẹ́ má lè ráàyè, ìyẹn làwa. Ẹ pè wá, àdá yín lóhùn. Ibikíbi nílẹ̀ Yorùbá, àdá yín lóhùn. You are welcome.